Whichever way you felt I offend you, I'm sorry. Baba Mohbad, I am 100% sorry, sir. Daddy, please. Èmi náà ń bẹ̀ yín fún nǹkan kan ni. Ẹ má jẹ́ kán lò yín fi bá mi jà. No. Daddy, please stay away. Let them face me. I want them against me. It's me against them. Let them face me. This is my cupboard. Their rats still full this cupboard. Their rats full this cupboard wey dey my hand. Mummy Lape dey here, na she dey gift me so. Na mama hold my hand wey put handcuff say, "Arifa, it's okay for now. Focus. Leave that angle for now. Focus." Mommy One with God. Mommy tell me say, "Arifa, dem dey bully me. I notice you're going out now to go and do that." I know say she no notice. Na her pikin call am tell am. You want to go and fight back. Please, Arifa, mi fẹ́, just leave it, please. Mama don dey chain me again. Why? They are good mothers. Mommy Lighton called me last night. Tell me the same thing. "Arifa, calm down. Let's wait a while." They are what? They are good
Wọ́n tún ti ń pè àwọn tó Tó sọ̀rọ̀.
mothers. I never regret knowing any of them. Baba Mohbad, I
Àrífà, mo rò bóyá bàbá ẹ̀ ti sọnù tẹ́lẹ̀. Èyí wọ́n parọ́ mọ́ ẹ tó yẹn, wọ́n useless ẹ, ó bọ́ síta, ó kúnlẹ̀, ó ń bẹ̀bẹ̀.
Ẹ̀ wọ́n wá
Nítorí kó bá wà more relevant ni kó lè máa bá gbowó lórí kinní tó bá ṣe bẹ́ẹ̀.
No, tí kò bá ṣe báyẹn, ó máa kó òun justice nìyẹn. Kò dẹ̀ fẹ́ kó bẹ̀.
Wọ́n ti ṣe èrè. Ọ̀gbẹ́ni ló wọ́n ṣe jèrè kẹ́kọ̀ọ́ sì dànù.
Kò dẹ̀ fẹ́ kó bẹ̀ torí nǹkan tó fi ń ṣe báyẹn nìyẹn.
Òun náà mò ń sọ.
Ìjọba ti drag báyẹn, ó ti mọ̀ pé kò sí nǹkan tó kò lè wá sọ́dọ̀ Wùmí. So mo ló fẹ́ lọ.
Òun náà mò ń sọ sẹ́ẹ̀ kó lọ wá ṣe.
Vengeance ti sọ, Vengeance ní pé kó lọ sí ọjà Òyìnbó, kó máa lọ kó máa lọ gbàrú.
The woman to come and say
Wọ́n ń bully èèyàn, èèyàn ń kúnlẹ̀ ònú.
for Wunmi, blah blah blah, that I should come out and face her.
Àwọn ìyàwó òṣì tẹ ní àwọn ìyàwó tí ò ní bá yín sọ̀rọ̀.
I go dey face person wey I no see, wey I no know. I go dey face ghost? No, I no get that time. That is one. They've went on to stage so many things which doesn't affect me. So I just need to. Bọ̀dá Kúnlé, màá gbé call yín sìn. Màá gbé call yín, bọ̀dá mi. Màá gbé call yín. I'll pick your call. I'll pick your call. I'll talk to you. We will see.
Wọ́n ló jalè.
All right, everybody. I would like to call it a day.
Wọ́n ló jalè, ó bọ́ta, ó ń bẹ̀bẹ̀.
General Queen, where are you? No, na even make me make I play small music.
Mi gbọ́rú ẹ̀ rí.
Maybe my mood fit change. Make I just play small music. Maybe my mood go change. My generous queen, where are you?
Wò wọ́n báyìí pé níbo ló ta ló bí àwọn people yìí. So ìgbà tẹ́mi àti Mr. Quadri ṣetán, akíra wa, the other lawyer, gbogbo akíra wa, àwọn ọlọ́pàá yẹn wá bá wa pé ṣàtìfẹ́ máa lọ pé bola park sí. Èmi ò tẹ̀ mọ̀ pé same place tí mo park sí náà, almost same place tí mo park sí ni lawyer náà park sí. So àwa jọ lọ síbi tí a park sí and they gave me escort. They made sure I reverse. Lawyer also did the same thing. Bẹ́ẹ̀ làwọn aráalé yín, àwọn Justice for Mohbad lọ́wọ́ nínú òòrùn lòún pa àwọn wèrè ló ń fẹsẹ̀ ṣá lọ. Mú wò wọ́n báyìí, mo wò wọ́n báyìí.
Àwọn ọmọ sọ pé kò ní bàjẹ́ ti lọ bribe wọn.
Ìṣojú wọn bó ṣe ń reverse, ọlọ́pàá yẹn sọ pé ọlọ́pàá yẹn ní kí n gba ibi tí mo gbà yẹn.
Tátúlẹ̀ lè tó rọ lọ àti ẹ̀rí mi rí dáadáa.
Ọlọ́pàá yẹn ní kí n gba ọlọ́pàá yẹn ní kí n gba
Hey, human feeling, human feeling. Have the fear of God, please.
Ọlọ́pàá yẹn ti sọ fún mi pé kí n gba ibi tí mo gbà yẹn.
Gùrẹ́sì nìyẹn. Gùrẹ́sì.
Ọdẹ all appoint àwọn ọlọ́pàá tó kù to make sure they direct me so that I can reverse from that place. Ó ní kí n má lọ stress ara mi because máa yẹn observe nǹkan tó ń ṣe. So ibi tẹ́mi àti ọlọ́pàá yẹn ti jọ ń lọ pẹ̀lú lọ́ọ̀yà, àwa dá conversation yẹn sílẹ̀ ni lọ́ọ̀yà yẹn náà ṣe wá sọ pé they only hate this man here because he's always supporting the police.
Èmi náà wá sọ sẹ́ni pé that is why they hate me. That is the only crime that I committed, because I always support the police and I won't allow them to bully a widow. Máa wá ní àhẹ́n social sì wá lọ sí the mọ́tò. Ó ṣáà ẹsẹ̀kẹsẹ̀ ló ti pa àwọn other officers. All of them are fully armed. Ló ti pè wọ́n. Now, what these idiots fail to understand is this: that the mobile police, that all of them that were appointed there, they are just like, I'll probably say like 15 minutes away from my estate. So I know almost everybody there. That was the mistake them Perkins. That's what Perkins don't understand. Pé tí bá gbá ojú òun bẹ́ẹ̀, òun máa jẹ́ sàrà ni. Tí bá gbá ojú ẹ̀ bọ̀ sínú court premises láwa. Bẹ́ẹ̀ náà ló ń lọ, ló message àwọn èèyàn, ó lọ síta, ó lọ pa àwọn guys kan wá, mo kàn wo gbogbo wọn báyìí pé like, kí ni mo fẹ́ fàyọ ni pé gbogbo wọn, ọmọ tó ní ìyá tó fẹ́ dégbò ẹ̀yìn tíyà ti jẹ gbogbo wọn ríra àwọn ìkọ́kọ́ sànkárá nínú òrùn burúkú yẹn. Ẹ mọ bí Yomi náà ṣe máa ń dress, bẹ́ẹ̀ náà nìyẹn náà ṣe dress. Ó ní bowleg ẹ̀ lásán. Ah, kọ́lọ́ ń dáríjì mí ni. Gbogbo wọn ríra àwọn ra. I was just looking at all of them like I thought Sister Temi now pé tí wọ́n bá tún fún anybody, tí gbogbo yín tẹ́ bá tún fún anybody ní àwọn people yẹn láttention, mo lè má bá yín sọ̀rọ̀ tí màá fi kú, wàláì, because these people, ẹ lè gbogbo wọn, ẹ lè gbà wọ́n bíi, ẹ lè gbà wọ́n fún ọmọ ọ̀dọ́ yìí bẹ́ẹ̀ tá a ṣe mọ̀ pé ọmọ ọ̀dọ́ máa bẹ́ẹ̀ ń gbénu lé, ẹ lè gbà wọ́n fún gateman. All of them look unkempt, same aṣọ tí Perkins máa wọ̀ all the time.
Ẹ bá gbé máa fi sí big screen o, ká lè rẹ́nu Gùrẹ́sì ẹjọ́ o.
Same aṣọ tí Perkins máa wọ̀ all the time náà ló wọ̀.
Gùrẹ́sì ti lọ ṣe photo
Adífáwá interview lọ́ọ̀yà, mo like nǹkan tí lọ́ọ̀yà ṣe fún sọ́n starting pé mo like bí lọ́ọ̀yà ṣe, because ẹ mọ̀ pé normally ó yẹ kárífà post nǹkan tí lọ́ọ̀yà náà sọ, àmọ́ nǹkan tí lọ́ọ̀yà sọ ò lè favour wọn. That's
Ah, no, to be honest, our lawyer did well. I was so proud.
Ẹ rí
Ẹ má jẹ́ ń parọ́ fún iṣẹ́ rí Màsá Ṣìtù yẹn.
I was so proud.
That man is telling them the truth. Àwọn lọ́wọ́ fẹ́ gbọ́. Ìtorí ẹ̀ ló jẹ́ wọ́n máa
Yes, àwọn máa ní pé kọ́ máa lọ fi ata sí o, kọ́ máa lọ fi maggi sí o. Ọjọ́ o, kọ́ máa
torí ẹ̀ ló ṣe máa change lọ́ọ̀yà lẹ́ẹ̀mẹ́wàá. That's why they will continue changing lawyer. Ọ̀fẹ́ ẹni tó máa parọ́ fáwọn. Báyẹn sọ fún wọn bẹ́ẹ̀ náà, ó ní we are not here for DNA conversation. Ó ní we are here to know. Máa yẹn tó wá sọ nǹkan kan, nǹkan tẹ́ máa fi mọ̀ pé this case is still going to go far. Ó sọ, ó ní we want to, ó ní we are here to talk about the occurrences, subsequent occurrences of what happened before Mohbad's death and that leads to Mohbad's death. Meaning DPP àbí kí ló ń pè, àbí hip hop rí àbó PP àbí kí ló pera wọn ọ̀n bá sọ pé àwọn pronounce kìíní kan kìíní kan. At the end of the day, they will come back to establish the case of how the fight started.
Yeah, I think that's why they are suing, not because of Wunmi o. I don't think so. I think that's why they are suing. They might be
They are still coming back to that conversation.
Was in a hurry to like
They are coming back to that conversation of ta ló bá jà, ta ló wọn àti ẹjọ́ jà, ta ló witness pé wọ́n jà, ṣé wọ́n ló bá jà, kí ló ṣe fún ìgbà tó bá jà? Ok, ah, a ti mọ̀ pé mistake ni o mọ̀ọ́mọ̀, ó yá, ìwọ nurse, gbogbo kíní yìí, at the end of the day, nurse yẹn ló máa forí pa pẹ̀lú spending, because tó bá pardon Prime Boy, mo ti sọ̀rọ̀ yẹn fáwọn èèyàn ti pẹ́, àwọn èèyàn lọ kò pay attention sí kíní yẹn. Mo sọ̀rọ̀ yẹn, mo ní tó bá jẹ́ pé bó ṣe lọ tó, mo ní tí wáyé pé Mohbad wà láyé, tóun àti Prime Boy bá gbéra wọn lọ ilé ẹjọ́, two fighting, àwọn méjì lọ́pàá jọ máa tì mọ́lé, because òfin wa ò recognize two fighting. There is nothing like two fighting under the law. Ẹ̀yin méjèèjì lẹ jọ constitute nuisance. Ó gba, ìwọ náà gba, and the Prado jeep driver and all of them.
Níbí lọ́dọ̀ wa ẹ má bínú, kò ní bàjẹ́. Lọ́dọ̀ wa, wọ́n máa ní pé who throw the first punch ni. Tọ́lọ́pàá bàbá yẹn tẹ̀ ń jà, wọ́n sọ pé who throw the first punch, tí witness bá wà pé Mr. A ló throw first. Ẹ kílẹ̀ sọ bẹ̀rẹ̀.
Ìyẹn ni aggressor na, that's aggressor.
Ẹ̀hẹ̀, tó bá Lọ́yà tó bá who throw the ọlọ́pàá máa sọ pé who throw the first punch, tó bá ní pé bóyá ẹ̀yin lẹ tiẹ̀ ná jù, but òun ló cause ẹ̀, òun ló throw first punch, òun náà máa arrest.
Àyẹn aggressor. And then and it should be in record.
Ìyẹn níbí o, mi sọ Nàìjà o.
It should be in record that this guy said, "Get out of my car." Oye, I think that is going to be. I think that can be. I don't know what they are going to call that one. Maybe aggravated assault or whatsoever. I don't know. But there will always be that conversation of but Tinubu Mohbad, Mohbad ní kò bọ́lẹ̀ nínú mọ́tò òun, kí lè tó bọ́lẹ̀. So ṣàfẹ́ sọ pé torí kò bọ́lẹ̀ ni.
Òun ló provoke ẹ̀. Òun ló provoke ẹ̀.
You understand? I don't know how they are going to put that under the law. I wish Anita was here to like, Anita can share more light on that one. But I know that one again is another some is something else they are going to establish on, and it's a simple fact.
So the man already made this thing clear to them that ẹ wá wá síbi báyìí torí ọ̀rọ̀ DNA, because the reality about it is this: kò ń ṣọ̀rọ̀ DNA tàbí Liam tàbí kíní kankan ló pariwo.
Bọ́ kò ní bàjẹ́, wọ́n pípì Sọ pé òun ò ní interest ní DNA mọ́ náà, àwọn team Josie náà.
Ah, wọ́n máa ṣe DNA.
Gan Sunkún bí ó sunkún one hour gan pé ọ̀rọ̀ DNA.
Ọ̀ nílé ọtí, ẹ mọ̀ pé wọ́n ti gbọ́ tòótọ́, wọ́n ti gbọ́ tòótọ́ lórí ọ̀rọ̀ DNA yẹn, pé Wùmí ò sọ pé òun ò ṣe. Ìtorí ẹ̀ lọ ṣe wàá fi ọ̀rọ̀ ẹ lẹ̀ pé ọmọ yìí ò sọ pé òun ò ṣe. They don confirm the truth by themselves. So now, see, this is the pattern they will go for. Ó dàbí, mi ò mọ bí mo ṣe lè sọ̀rọ̀ yẹn, ẹ mọ bí kí ìyàwó wọnúlé kó ká ọkọ ẹ̀ mọ́, ọkọ òun ṣe ṣìnà, òun bẹ́ẹ̀ lòmí sùn, ah, kó lè gbà pé ó ti ká mi, kò ní wá ṣe yẹn.
They are just they are just running round circles.
Akọ́tù
That's the way
You understand? They will just come up with another thing again. Tí yẹn bá ti lọ, tí yóò bá ti work, they will come up with another thing again.
They will come up
And like I said in the video that I just made, Yomi, gbogbo gbọ́n tó dáa, ẹni tó bá gbọ́n ló mọ̀. Excuse tó máa fẹ́ fi give lórí ₦10 million tó fún ẹ tí kò fún náà ni pé ẹ tó bá jẹ́ pé ẹ rí continuation 3 seconds video ní ẹ iṣẹ́ ₦10 million máa yọ. Gbogbo kìíní yóò dẹ̀ align. I have said it before and I will say it again. The police, the OC that investigated that case about the 3 seconds video confronted Yomi and told Yomi wa pé nǹkan tó ń ṣe yìí ò dáa. Ó lóun sọ fún pé, "I don't have problem with you are trying to get justice, but I have problem with the fact that you are trying to ruin this family." The man said he told him that you are trying to ruin these people. And what Yomi failed to understand is this.
Ta ló sọ bẹ́ẹ̀ fún? Ta ló sọ bẹ́ẹ̀ fún?
The OC, ọjọ́ tó lọ ṣe protest òṣì wọn tó lọ ṣe.
Oh, really?
OC, yeah, the OC that was in charge, the OC that was in charge at Ikeja told Yomi OR.
Ṣé ló sọ behind closed door nìyẹn?
And I think there is a way Yomi was trying to portray that man, because there was something that we did that I am not going to announce here. I'm not going to announce it. There's something that I think Yomi was trying to portray that man in a very funny way that raised eyebrow, but the man was able to exonerate himself from the whole shenanigans, because the man confirmed pé àwọn pé investigation àwọn kò ń ṣe pé bóyá just verbal or just documented one. There is a visual, like they recorded the boy when they were investigating him, interviewing him, and when he was admitting to the fact that, ah, òun lòún bá Yomi chat, kò kí ń ṣe Àdúrà, Àdúrà ti ta fóònù fóun tipẹ́. Máa yẹn tún sọ, ó ní looking at another angle of the case, pé kò ṣe Dàmọ́lá Ọ̀yọ́mí ló gbé wọn lọ sí police station, wípé Àdúrà ló lọ report, Àdúrà ló lọ, òun ló fà á tó fi arrest Dàmọ́lá kó tó di pé wọ́n transfer case yẹn wá sí Ìkẹjà, wípé so òun ò understand point tí Yomi try láti prove. Oyè yín, who will understand? So people can see through this guy already.
Oníbàjẹ́ life Yomi tí mo lọ in that same life ẹ̀ tó ń sọ yẹn náà ló ń sọ pé case Dàmọ́lá, pé ó máa dáhùn kó sọ pé bí a week lọ́ọ́ máa ṣe pé Àdúrà is the complainant and the Nigeria public prosecutor are those charging him. So you know pé Àdúrà ni complainant and you are still saying pé Àdúrà ló bẹ́ẹ̀ sọ̀rọ̀. Yomi sórí pé orí ẹ̀ ó ti dàrú.
Yé yín. Now You now know the funniest part. When the first of Adura's first hearing with Damola, Adura and Damola was actually apologizing. The lawyer was even apologizing to the sitting judge pé wọ́n máa lọ settle ẹ̀ nílé. Wọ́n dẹ̀ fàdúrà condition. Ìpè ẹ̀ ọ fún Damola ẹ̀ ní condition, according to what I was told, pé kó ṣe fídíò, kó apologize pẹ̀lú nǹkan tó ṣe. Now, this is something I am beginning to understand. I don't know, mi ò mẹ́ni tó gba lọ́ọ̀yà fàdúrà. Ẹ sorry, fún Dàmọ́lá, mi ò mẹ́ni tó gba lọ́ọ̀yà fún. But I am having the feelings that they told him not to make the video. But they have forgotten that inside that courtroom, you have literally said you are ready to apologize. So now, the next hearing, we don't know what is going to happen. It is either he apologizes, he makes the video there, or he faces the consequence, because there is enough proof by the police. Because Yomi failed to lecture his people. Yomi is portraying himself like he's going to be the one to pass the judgment. Like he's going to be the sitting judge at the same time, he's going to be the lawyer for the defense and the accused. That is the way he's portraying himself. And he's also portraying himself as the police.
He's 15 in one in the way or the manner in which he's using to portray himself. Because the reality about it is this: he has forgotten that there is an OC, an IPO that handled the case that is going to go to the court to present evidence from they were able to, or fact that they were able to extract from their investigation between both parties, be it maybe payment receipts, maybe from transfer, bank transfer receipt. Apparently, Adura can't give him receipts, but there should be payment from both parties. That is from the payer to the seller or buyer to the seller. So there should be an evidence of alert which Adura is going to present. And if they check Damola's account as well from that date, if they tally it with the date that is on Adura's alert, if everything tally, then there is nothing anyone wants to say. Apparently, he paid for the phone.
In fact, kò ní bàjẹ́, Yomi was saying pé ẹ kọ́ máa expect pé òun máa lọ fún sitting yẹn o, pé because owó lòun máa fi wọ mọ́tò o, òun tún máa lodge o, kinní kan o, ó máa ń cost òun lọ́rọ̀ kan ṣá, ó ṣáà ń tọrọ owó.
That is what he's always doing.
Nǹkan tó always máa ń ṣe nìyẹn.
That is what he's always doing. That is what he's always doing.
Alágbe ni alápá má ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni, ẹ mọ̀ ẹ baranda bí kí ọmọ adọ́gbọ́n ṣe baranda nǹkan, ẹ mọ̀ abracadabra láti owó torí pé o ti mọ̀ pé kò sí nǹkan tó máa sọ, wọ́n máa kó jẹ ní and all.
Always kó ṣáà máa milk out of the public.
So me, I kept telling people, I don't have problem with you scamming these people, collecting their money and not giving them anything. But I will have problem, and I'll continue having problem, and I'll continue coming for you and exposing you anytime you paint a wrong narrative about the Nigerian police, about Wunmi, about Liam, about Adura, about anything that's got to do with justice for Mohbad. In as much as the narrative is painting out there is not real, in as much as narrative is painting out there are false narratives, I will always come out and to expose you. There is nothing you want to do. Mi ò rí a lawsuit, mi ò rí a petition tó fẹ́ kọ. E no fit move me. E no fit move me, and it's a simple truth.
And again, kò ní bàjẹ́, ó sọ pé òun lọ sí police station ní week pé because èèyàn kan competition against òun.
Ẹ̀rọ kò lọ, ó máa lọ, kò ń ṣẹ́nu ilẹ̀ tí máa gbẹ́ nísìnyí.
Yomi ló sọ bẹ́ẹ̀ o.
Ó máa lọ.
Èèyàn competition òun.
Me, I don't know anything, no, but ó máa lọ. Ó máa lọ. It will answer. See, when you say something about people and you don't have evidence of what you are saying about them, and the police come for you, or the person decides to come for you, you will definitely answer for it. It's as simple as that. It is as simple as that. Ó lè máa sọ fún àwọn èèyàn pé àwọn kan fẹ́ assassinate ẹ, àwọn kan fẹ́ pa ẹ́ torí pé o ní 3 seconds video kìnnìkan kìnnìkan. Ó máa pú, ó lè pé gbogbo àwọn èèyàn kan ní cult, kò ní cult ní wọ́n kìnnìkan kìnnìkan. Ó máa prove ibi tó ti ṣe cult, cultist tó belong sí, ó máa prove ẹ̀. Àwọn tó rán sí ẹ tó fẹ́ pa yẹn, ó máa prove ẹ̀, because Yomi fún ara ẹ̀ ti fẹ́nu ara ẹ̀ sọ pé òun bá management Radisson Blu sọ̀rọ̀ pé wọ́n náà máa fóun ní CCTV, wípé àwọn ayakila tó rán sóun ọ wà ní other side of the road. They sent me the video now. They sent me the video pé ó wà lọ́dà side of the road. So management ti Radisson Blu yẹn, wọ́n gbọ́dọ̀ provide CCTV yẹn fún ẹ, because by now ó yẹ kó ṣáà ti fún ẹ CCTV. Gbogbo nǹkan lé ayé Yomi ò ju CCTV lọ. Ọjọ́ tó dá CCTV, ọjọ́ ìgangan lọ bí Yomi. Ó like CCTV gan. So they provide the CCTV for you. We will see the ayakila that was sent to you. Without that, ah, àwọn tó fẹ́ bí ẹṣẹjọ́ pọ̀ o. Ṣé òun àìmí ni miscreants ni Yomi jàre. He knows he's just parabolating in one circle with nothing to offer. It's the simple truth, and someone needs to put that boy in check. Wàláì, àwọn èèyàn láti put boy in check. Ìlànà ló ṣe.
Wàhálà nǹkan tí mò ń sọ nìyẹn, because ó ti ń sọ̀rọ̀ jù, like ó dẹ̀ ń ṣé mo di pé ó tiẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀ pé òun lòún mọ̀ tán lórí irọ́.
Wọ́n máa ṣẹ́jú pọ̀kànpọ̀kàn. Ẹ mọ̀ nǹkan tó máa fi kó wọn lọ́bẹ̀ jẹ, àwọn kíní certificate ẹ̀ yẹn
Lórí irọ́. Pẹ̀lú àwọn òyìnbó òfò tó ń sọ kiri.
Àwọn kíní certificate ẹ̀ yẹn, tó bá ti post àwọn kíní yẹn, ó máa mo bọ̀. Ẹ jẹ́ kí n fi kankan
Ṣe nǹkan tí mo kàn mọ̀ ni pé nǹkan tí mo kàn mọ̀ ni pé
ẹ jẹ́ sáré switch gbogbo nǹkan tí mo ti jẹ ní.
nǹkan tí mo kàn mọ̀ ni pé ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀.
See, this is my Guinness World Record medal.
Ṣẹ̀ṣẹ̀ máa ṣe ó ti ń dùn, ó ti dùn mọ́.
Oh, Guinness World Record medal mi lélẹ̀, òun lélẹ̀.
Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe.
Certificate ọwọ́ mi.
Kò lè yọ máa ṣe tí ò ní ṣe mí mọ́.
Exactly, president. Nǹkan kí nìyẹn ti ń dùn mọ́
Gbogbo nǹkan tó fi kọ́ ọ lọ́bẹ̀ jẹ yẹn kò ń ṣe nǹkan tó tuntun àtọ̀.
Kò ẹ wò ẹ wò Kéèyàn dàbí ẹbọra kó má lápá láti ṣiṣẹ́ tó kàn wú bí buffalo.
Àwọn ẹgbẹ́ ọ̀ ń ṣe ọ̀ ń ṣe lọ́ńṣì ní December, wọ́n ń ṣe ó ń powó gidi.
Understand?
Oríṣiríṣi ló ń ṣe ní December, oríṣiríṣi ló ń ṣe ní December tí tá à ń ṣàdúrà fún wọn pé kọ́ ṣáà máa rí ṣe, kọ́ máa gbéṣẹ́ wá fáwa.
Ẹ wo ẹ wo
Ìwọ orí kankan ṣe
Ẹ wo
VDM President Yomi tún sọ
nǹkan mo wá.
Ẹ wo
pé àmọ́ iṣẹ́ tẹ́ kó òun ti ṣe tẹ́ pé wọ́n fi mílíọ̀nù lọ́hún òun àbádọ́nà nítorí justice for Mohbad.
Ibo?
Irọ́ ló ń pa.
Ibo?
Wá fi mílíọ̀nù lọ, ẹ̀ ò ní lọ ṣiṣẹ́ òpònú.
Mílíọ̀nù ṣé tìmí ní Tìmí ní gan ìgbà millions?
Gbà tó rí free money. Ẹ má dá lóhùn.
Àwọn tó ń ṣe lójú méjèèjì sọ ìgbà millions.
Wọ́n máa bí èrè lọ gbowó. Ṣé nǹkan tó ṣe lélẹ̀?
Àwọn tó wà consistent gan-an, wọ́n yìí fi baba bẹ́ẹ̀ come now, I go arrange for your logistics for you. Wọ́n yìí àwọn yẹn gan wọn tí rí millions gbà. See, maybe this guy thinks people are foolish. Like I said in my video, face value is not something that you just talk about like it's a normal.
Wọ́n ní MC Kò ní bàjẹ́, má bínú, kò ní bàjẹ́, má bínú. Wọ́n ní MC tán pè sí gan, wọ́n ní 30,000 náà sọ fún aṣièrè, ó ń lẹ́nu òṣì lórí social media.
Wọ́n tún pè fún MC.
Ẹ
Ṣó tún ṣe MC ní alága dúró, ṣáwọn alága dúró yẹn?
Báyìí gbọ́ nìyẹn o, ó ní wọ́n pè òun fún MC, ẹnìkan bá jẹ́rọ̀ ẹ̀ pé 30,000 náà sọ fún.
Àní mo wá YouTube channel ẹ̀, this guy does it tàbí ẹni ààrẹ nínú TikTok skit kankan rí. Àwọn Lálùdé, Bàbá Abija, Dondona, àwọn tá à ń rí nínú skit nìyẹn 24/7.
Kí ni tábì tó tún wà lọ ṣe? Ó wá sọ pé nǹkan tó òun ṣe yìí gan jẹ́ kó wọ́n dá celebrity join òun mọ̀ pé join yẹn for what?
Ẹ̀mí sí Zura, mi ò shoot everybody, no, I am just saying ni pé àwọn tí wọ́n tán, àwọn tán ní face value nìyẹn. Irú àwọn Lálùdé yẹn, àwọn bàbá Lálùdé yẹn, àwọn Abija, Londona, kí ló pa no Network Lanko, Ìyá Gbóńkẹ́, àwọn tán ní face value nìyẹn.
Ẹ mọ̀ pé Sawura àti Yomi wọn lè gírí táyé máa fi parí.
Nǹkan kan tí kò yé Yọ̀mí, ẹ jẹ́ ká sáré educate ẹ̀. Ṣe àwọn tí mo dárúkọ yẹn, àwọn tó ní face value nìyẹn, because tó bá release 200 skits in a month, at least nínú 50 skits, gbogbo àwọn tí mo dárúkọ yẹn máa bá wọn nínú skit yẹn.
Ṣe mọ̀ pé
Bẹ́ẹ̀ bá wọn nínú ti Macaroni, ẹ bá wọn nínú ti Erékéré, tàbí kẹ́ bá wọn nínú ti Brashagi, tàbí kẹ́ bá wọn nínú ti Taoma. That is what they call face value. Nǹkan tó bá ti ń jẹ́ pé tó bá fẹ́ ṣe any little skit or any little thing, ìwọ ló ń pè kó wá ṣe. Now, outside of skit
Ṣebí Peter Edochie náà ṣebí face value ló ṣì ń jẹ. Ìgbà wo ni Peter ṣe fíìmù gbẹ̀yìn?
oyè yín Ẹ̀ now outside of skit Outside of skits, tẹ́ bá wo àwọn actor kan ní Nollywood nísìnyí, be it Yorùbá or Igbo, ọ̀n ní fíìmù ní Netflix, but when you go to YouTube, àwọn lọ́wọ́ èèyàn fẹ́ wò YouTube.
Okonkwo, ìgbà wo Okonkwo ṣe fíìmù gbẹ̀yìn?
Bí mo ṣe wà yìí sí, tí bá fẹ́ kọ́ ní YouTube, ẹ jẹ́ kí n sọ àwọn tí mo máa
Yomi ò tẹ
Ṣe mọ̀ pé
wá lọ YouTube ní, ẹ má bínú sísá mi, àwọn tí mo máa wá lọ YouTube lélẹ̀.
Initially, mo fẹ́ sọ pé ẹni tí ó bá train lọ́wọ́ ẹ̀ ó matter, but mo wá tún rò dáadáa, mo wá wò pé, ah ah, no, I don't think that's right, because okay, ó train lọ́dọ̀ bàbá Suwe àbí? Okay, Ọdúnládé gan train lọ́ndà Latin. Latin also is a comedian, ṣe understand?
Latin.
Ó act, but he's also a comedian like Baba Suwe.
Baba Suwe náà ṣèyàn tó dáa o.
Ẹ máa gbọ́.
Baba Suwe is not a good person. Ó ti kú sí o.
But Ọdúnládé package ara ẹ̀, ó tún lọ school, like ó package ara ẹ̀ dáadáa.
What did you say about Baba Suwe? Kí lẹ sọ Baba Suwe fún?
Baba Suwe is not a nice person. He's not a nice person, to be honest.
God bless you, sis. Ẹ má sọ jù
Forget.
In fact, Ọdúnládé gan earn big ju Latin lọ nísìn.
I had this this sis, this thing you said, sis, this thing you said, I had this conversation with someone, with my woman, I think 4 days ago. We had this conversation. We had this conversation like òun gangan fún ara rẹ̀. Ẹ má yẹ ká sọ̀rọ̀ lọ sí yẹn, ẹ kí n máa sọ nǹkan tí mo sọ lọ. Now, now when you talk about
Exactly. Ẹ ká gbàgbọ́ Baba Suwe yẹn, but people in the industry knows Baba Suwe is not a nice person.
People knows, people knows. Ẹ máa gbà tẹ́mi tí mo Bàbá Sùwé ni.
Gbọ́ ẹni bàbá ṣe kí ni?
Iwájú ilé Iwájú ilé ẹni tó máa ń ránṣọ fún Bàbá Sùwé nígbà tá a wà Mushin, ẹni tó máa ń bá kóṣẹ́ sáṣọ, because tó bá fẹ́ kóṣẹ́ sáṣọ nígbà yẹn, o gbọ́dọ̀ wá sídìí Àràbà tàbí Mushin. Ibẹ̀ làwọn tọmọ iṣẹ́ kó sáṣọ gidi, Phoenix, ìdí Àràbà àti Mushin ni. Sa àdúgbò mi ní Mushin gangan ni. So gbogbo gba ẹlẹ́mi tí mo gbogbo gbà tó yin lo cream tó ń bóra ń gbà yẹn, na me I don't know am. We be proper 80s kid and ṣe 90s baby, so me, I know if I talk something, I know wetin I dey talk. Oyè yìí, ẹ̀ka mẹ́nu kún bẹ́ẹ̀, kọ́lọ́mbà àfilẹ̀ dẹ̀, kọ́lọ́mbà àìṣedéédéé ẹ̀, kọ́lọ́mbà parẹ́ fún ibi sàárè ìyá sàárè, kọ́lọ́mbà àfilẹ̀ wá because all entertain wa ń gbà tá à ń dàgbà, we can't take that away from me.
Àmín. Àmín, àmín.
Ẹ̀rín kéèké lábúrò Bàbá Sùwé, ó lọ fà tí gbogbo wa bá wò ń gbà yẹn, ó lọ fà.
So now, this is what we need to check again. YouTube. Now, if I am going to YouTube to watch anything, apá ni máa ń wá lọ. Tí n bá ti rápá máa yìí, Ọlámídé Martins àbí kí ló kọ máa yẹn, comedy ẹ̀ òun ni mo máa ń wá lọ. Those are the things that makes you, or those are the credential or the safety. O lè délé àwọn people yẹn kàn yẹn wò pé, "Ah, who is this one?" Kọ́ gbé bọ́ jáde, kọ́ yìnbọn fún ẹ, báwọn ò mọ̀ ẹ́ rí or anything. For your own safety, you are supposed to go to Nigerian police, and the Nigerian police will go with you. They will retrieve the memory card of the CCTV for safety purpose, have their own copy and return the main copy to the. So if anything now happens to that CCTV, that is when you can now come out and be doing all these things and start discrediting the police. But from what I understand, the CCTV was the memory card, like they said allegedly, was with you. It was with you before it got into the hand of the Nigerian police. And the Nigerian police, for my own understanding, they have no reason to want to delete it, because now let us look at it from this perspective. Because we need to think like a criminal to understand how this thing goes. The police people that are in charge of this case are Panti people, not Ikeja, because you took the CCTV whatsoever to Ikeja. Had it been Yomi took that CCTV footage to Panti, then Panti now came up with this excuse of pé wọ́n ti empty CCTV, pé kò sí nǹkan kan bẹ́ẹ̀, la máa sọ pé, ah, bóyá àwọn kan tí wọ́n mọ àwọn ọlọ́pàá tó investigate case yẹn Panti lọ́ lọ sanwó fọlọ́pàá. Kò sẹ́ni tó mọ̀ kó fẹ́ mú CCTV lọ sí Ìkẹjà. Ọmọ ọlọ́pàá tó lọ mú fún ní Ìkẹjà tó fi máa sọ pé torí pé ọmọ ọlọ́pàá yẹn, ó ti lọ bribe ọlọ́pàá yẹn. Nobody knows all these people. Ìwọ ló mọ̀ wọ́n. Wọ́n dẹ̀ sọ fún ẹ láti Zone 2 wípé kó lọ gba gbogbo kìíní wá láti Ìkẹjà under the police permission, which I feel maybe they might have given you a letter, they might have told you call anybody, like they said allegedly. They will give you anything you request for because you brought it. And there is no way they are going to hear the voice of the AIG from Ikeja and they won't comply with the AIG. It's not possible. Then take this so-called thing and your 2 seconds or 2 minutes Indomie tó ló ń gbé kiri, take it to the zone, to the new Zone 2. And what this guy failed to understand is this: Nigerian police will never duplicate a case except there is a reason for it to be duplicated. The case is in Panti. Anything you are bringing to Ikeja or whatsoever, they will still radio Panti. Pé, ah, regarding one investigation that you people are doing, since we have a lead on the investigation, except if the police officer or the IPO or that division notice that, ah, ó dẹ̀ pé ní Panti wọ́n ti wà compromise, á dẹ̀ sọ fún superior, and the superior will now seek for advice from another superior that, oh, we have this thing, it's a very solid lead, but seems like with the way things are, Panti might have been compromised. What do we do? Then they will use their discretion, talk to higher people that are credible, and those people that are credible will now do what? Tell so Area F or any other division, carry on with the case. Because what Yomi fail to understand that I am going to teach him today is this: all Nigerian police are the same. If you like, be officer for Abeokuta. If you like, be officer for Jos. If you like, be officer for Kafanchan. In as much as you are wearing that logo of that armed force and they are referring to you as Nigerian police, the same service that you render to people in Jos is the same service you are going to render for people that are in Lagos State. If they ask you to protect lives and property in Jos, if you come to Lagos State, you are still the police officer that when you see me in danger, you are not going to say, ah, because I am not in Lagos division, you won't stand for me. You will be questioned for not standing for me, because you are a Nigerian police, not just police, not Lagos police. You are a Nigerian police. You have the right to arrest in Lagos and outside Lagos. If you see an ongoing crime, you have the right to engage, except if there is something else to it that you need permission, because some cases might be undercover. So àwọn ọlọ́pàá tó fẹ́ ṣiṣẹ́ ilé ti wà round. So Yomi needs to understand all these basics. And Anytime he talks about ma.
Ẹ má bínú, ṣé ó tiẹ̀ yẹ kó máa ṣe gbogbo nǹkan tó ń ṣe? Number one, it's not even a law enforcement. Number two, he's not a certified investigator or something like that. Do you understand? So who gave him, who authorized him to go and investigate?
Authorize all these Going to border saying some people must not pass, must who authorize all these things?
Because Exactly. Who authorized him?
And now what people The question people are not asking is this, because Yomi fẹ́ kó bá àwọn Nigerian police
Òun gangan fún rẹ̀ ló ń tamper pẹ̀lú investigation.
It is important we start passing out this message. Yomi kept saying they need money for the investigation. Now this money, because you said investigation, because I think that was what he said. If I am I quoting him right?
Olóhùn ṣe private invest, yeah, of course. Kan tó sọ fún àwọn Kúdí nìyẹn tó kan tí bí tí mo ti kọ́kọ́ wò pé bọ̀bọ́ yìí 419 ni ó ní òun ṣe private investigation.
And from that interview, that recent interview, Sis, can you Can you still remember the question that presenter asked him regarding funds and how he answered it?
Ó dẹ̀ lọ ó lọ gbé camera. That is a public investigation. Who asked you to do that?
If there is anyone that have the video, but make sure pé I want to make sure I am quoting him right, because if you continue saying this money you are collecting is for investigation or is to unravel the
Pé tẹ bá lọ wo orí page ẹ̀, ẹ máa rí gbogbo fídíò tó ti ṣe because ó ń post ẹ̀ sórí kinní ẹ̀.
If all these things you are saying that the funds you are seeking for through your NGO is to unravel whatsoever killed Mohbad, etc., etc.
Yes, gbogbo nǹkan tó ń sọ nìyẹn.
The question I am going to ask is this: When did the Nigerian police reach out to you? Sheyi, I will answer your question, ẹ má bínú. When did
Omolade Lemi, he finally says that he said that on TVC, but he never said appearance fee on TikTok.
We don't have
Gbogbo àwọn orí TikTok àti Instagram tó ti lọ ń ṣe.
So why when did Nigerian police
Exactly, NGOs are not investigative journalists àbí kí ló tiẹ̀ pé rẹ̀ gan.
No, when did Nigerian police reach out to you?
Olóò ṣe private investigator.
When did Nigerian police reach out to you to tell you that Yomi o, we don't have enough money and we don't have enough men in our force that can help us with Mohbad's investigation? So we need you and we need money. Because gbogbo owó tó ń gbà yìí, níbo lowó yìí ń lọ gangan? Who are the policemen that are collecting money from you? Because you are not going to tell me that stroll that you people took to the police station, you are not going to call it rally for me. You are not going to call it rally for me. That's not possible. You are not going to tell me that's where 10 million naira went into. Even the whole conversation of symposium, ẹ máa gba hall, ẹ máa ṣe kínní, ṣé ìyẹn ló máa open nǹkan tó pamọ́ ni? Party tẹ fẹ́ lọ ṣe yẹn, gbogbo kínní yẹn, ṣóun ló máa, báwo ló máa lead sí nǹkan tó pamọ́? Tó bá ti wá wá, wàá máa fọ pariwo bí adófùrọ̀ ẹ, they must listen to us. Like, who are the people that are not listening to you? Governor Jide Sanwo-Olu already gave them all the resources. The Nigerian police already did what they needed to do. What more do you actually want, if not for the fact that pé ó lè kọ́ ní ẹ̀, ó wá fẹ́ máa blackmail government? And what you fail to understand is this: this is Lagos State. We never get your time. We no just get your time ni. Òun ṣara wa ń bí báyìí, àmọ́ ẹ̀rí ọmọ àtọ̀hún wà ní ẹ̀.
Wàhálà táwọn ọlọ́pàá gan bá fẹ́ ṣe dáadáa, ó yẹ kán pick ẹ̀ up because number one, ó ń tamper pẹ̀lú gbogbo evidence. Kí ló ń wá kiri? Ta ló rán iṣẹ́? Tó bá fẹ́ ṣe whistle blower, tó bá rí nǹkan lọ sọ fáwọn ọlọ́pàá Silently àbí secretly ni.
Ẹ ṣáà ń gbọ́ tó ti sọ ẹ ṣáà ń gbọ́ tó ti sọ káàkiri pé wọ́n fẹ́ silence òun. Ẹ má
Kò ṣe kó bọ́ sórí láì kó máa blab.
Ẹ̀yin ṣẹ́rí, tí wọ́n bá ń rush ṣe anything nísìn, ó máa dàbẹ́ ni pé wọ́n fẹ́ silence ẹ̀ tóòtọ́ ni. Ẹ jẹ́ kó enjoy everything, ká dẹ̀ máa gather evidence gbogbo nǹkan tó ń ṣe. Tó bá ti wá ṣe kí ni, tó dájọ́ tán.
Ẹ kò ní bàjẹ́. Ẹ̀jẹ̀ béèrè lọ́wọ́ Yomi tánà wọn board of trustees ẹ̀. Ṣebí ṣé ọ̀rọ̀ máa lẹ́ńjì òní ní board of
Àti ta ni lọ́ọ̀yà ẹ̀ gan pàápàá, kó fún wa lórúkọ lọ́ọ̀yà ẹ̀.
Ah, ah. Kí ni ọ̀rọ̀ wọn tánà wọn board of trustees ẹ̀? Mr. Ricardo, ẹ káàsán sà. Ta ni board of trustees ẹ̀?
Bolly B, why did you want them to pick him up?
These are the questions they are not asking this boy. Come àti pick ẹ up tí case bá ti tán, ẹ mọ̀ pé nísìnyí a máa sọ pé ẹ torí pé òun ní evidence. Ẹ mọ̀ pé there is something you need to understand about a manipulator.
Tẹ́ bá gbé Yomi sìn, Tó bá gbé Yomi sìn, tó bá gbé Yomi sìn, tó bá fi ó máa wá síta, a máa ṣe solidarity ni, a kó ẹ̀ṣẹ̀ sókè báyìí ni, they can silent me, they can ṣe kinní kan kinní kan.
Wọlé bí alpha. Ọkọ̀ Papiano.
Okay, let me give you a very
Bẹ́ẹ̀ ni wọ́n lẹ́yìn ní lọ́ọ̀yà. Ẹ má bínú, kò ní bàjẹ́ jù, ẹ má bínú. Bẹ́ẹ̀ ni wọ́n lẹ́yìn ní lọ́ọ̀yà Yomi o.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí Sawura, ẹ ṣáà fi wọ́n sílẹ̀ bó ṣe wà yẹn. Èmi dúró kẹ wá sókè ní kí lè mú yín sọ́wọ́. Ṣe gbọ́, ẹ máa ṣe blẹ́blẹ́ ní comment section, Sawura.
Mo ṣe ó blé ọlẹ́.
Ó dúró dè yín.
Ọlẹ́ ṣe ó blé sálẹ̀. Ṣé àwọn pé ẹ wo, ẹ kì í fún yín ní very simple example. Ìgbà tí wọ́n gbé Àrífà, kí ló bẹ̀rẹ̀ sí í sọ? Ọlẹ́lẹ́gùṣì fẹ́ lọ́wọ́ agbára fárífà ni. Wọ́n sọ tòótọ́ mọ́ pé Àrífà ló bully Elégùṣì, Àrífà ló defame Elégùṣì, Àrífà ló ṣe oríṣiríṣi sí Elégùṣì. Ìgbà tó gbé wèrè ìwèrè kejì onífíútà Veron, kí làwọn èèyàn sọ? Gbogbo aláwa ń bì báyìí tí Veron sọ pé òun máa fún Queen Seki nígbà ń òun máa tó ń lo orúkọ gbámọ̀ ẹ̀ tó ń gbé máa ẹ̀ lórí orúkọ oríṣiríṣi. But ìgbà tó gbé wọn tán, kí làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ? Wọ́n ní Elégùṣì lọ́wọ́ agbára fún Ó ti yé eyín, but àwọn tí àwọn tẹ́ sọ pé wọ́n fọwọ́ lágbá lójú, wọ́n sọ oríṣiríṣi nǹkan, wọ́n gbé wọn dé police station, wọn lè provide evidence.
Wọ́n fẹ́ fọwọ́ lágbá wọn lójú. Àwọn wèrè tó bá fẹnu wú géètì tán, wọn ní mọ̀.
Ẹ sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn wípé ah.
Yomi was even comparing Arifa to Mandela.
Eh?
Can you imagine?
Yeah, I was on, I was on, I was, I was,
Mandela is rolling in his grave now. No wonder South Africa almost had earthquake yesterday.
Can you imagine?
I was there. I was on Arifa Jogo something where Yomi was talking to him.
Man, what?
I was,
Àní kò ní bàjẹ́. Tẹ́ bá rí Mr. Ricardo lórí Instagram tó bá ń dì pẹ̀lú àwọn Yomi people yìí, hàlàlàlà, tó bá mọ̀ wọn jòsí team sọ́wọ́.
Ìyá ti jẹ Mandela ní
Mr. Ricardo, I'm your big fan o. Mo máa ń wò yín o, mo kàn máa ń wò yín, máa
Thank you, ma.
Ẹ follow Mr.
smile.
Ricardo. Ah, ìyá ti jẹ Mandela nínú grave. Ìyá ti jẹ Mandela.
Tó bá rí bó ṣe pọ́n Arifa Jogun tó ó kàn gbé mọ́ra ni, mo ní Yomi ti bẹ̀rẹ̀ sí. I didn't want to go to his platform, mi ò fẹ́ kó block mi, mo fẹ́ máa rí i káàkiri.
Ẹ ah, èmi tẹ̀ ti cast lórí platform ẹ̀.
So I know, I know, I know. I always follow you, kò ní bàjẹ́. But
Bàbá, mo ti follow yín padà sá. Èmi ti cast lórí platform ẹ̀, kí ló kè mí?
I know. There was a time tó ní wọ́n ló fẹ́ petition wa méjèèjì lórí platform kan tó ló fẹ́ pọ̀, mo ní kó petition wà náà.
Mandela indeed.
That man is rogue. Ó yẹ kí police ti gbé tipẹ́tipẹ́.
Nǹkan máa gbé tí mo kankan.
Ó ní òun fẹ́ kí
Ẹ mọ̀ pé wọ́n ti ẹ mọ̀ pé
Eight.
Yomi, ṣé Yomi ò ní ṣẹ̀wọ̀n báyìí?
Ṣé mọ̀ pé after tí Wùmí jáde, tí Wùmí lọ fún àwọn interviews yẹn léraléra from all the
Ó dẹ̀ pé ìmọ̀ wọn ẹ̀ mọ̀ wọn organisation tó fẹ́ bá fà lórí bullying of widow. Make I no just talk anything, ẹ má wọlé.
Àwọn yẹn náà wá sọ, wá ní wọ́n fẹ́ contribute owó fún Yomi. Mú wa lórí platform, mi ò sọ̀rọ̀ ńjọ́ yẹn. Wọ́n ní kí Yomi náà kó bẹ̀rẹ̀ sí lọ sí TV show. Mo ní báwo ló ṣe máa lọ sí? Are you a member of the family?
Kò bá a lọ, Peter Obi ṣe interview jù lọ.
Ó sú mi o, dead and arrival.
Ṣé kò padà lulẹ̀? Ṣé Peter Obi ò padà lulẹ̀? Ẹ they want to ṣe kínní, they want to
Kò ní bàjẹ́, ẹ má lọ sọ́dọ̀ ẹ má jẹ́ ẹ má lọ sọ́dọ̀ Tóbi ẹ kò ní bàjẹ́ mi láìkẹ́ o.
Wọ́n ní kó máa káàkiri, kó lọ máa counter Wùmí.
Ẹ má máa ẹ jọ ẹ yọ̀rọ̀ Tóbi, ẹ jọ nítorí ọlọ́ ẹ fèsì kò ẹ fèsì.
Àwọn tó bí rèé o.
Ẹ jọ o.
No,
Ẹ ṣàfihàn.
Àwọn tó bí rèé o.
Àwa nìyẹn o.
Nǹkan tó ní Nǹkan tó ní pé kó lọ máa ṣe ni pé kó lọ máa counter Wùmí, gbogbo nǹkan tí Wùmí bá sọ pé kó lọ máa counter ẹ̀. Mo ní mo á sọ pé, ah, how will he be able to do that? Are you Baba Mohbad ni àbí ìyá Mohbad àbí member of the family?
That is the mission.
So wọ́n wá ní pé wọ́n wá sọ, woman kan wá sọ pé ṣé Yomi ní lọ́ọ̀yà rẹ̀? Ah, ó ní òun ní ó ní woman yẹn sọ pé tí ò bá ní kọ́ àwọn lè provide lọ́ọ̀yà fún. Ó ní òun ní. Wọ́n ní ló wá sọ fọgbọ́n sọ pé tẹ́ bá máa provide yẹn náà, ó ní owó náà lòun náà máa ná, tẹ́ bá sọ̀ǹdì owó náà, owó lòun náà. Mo ní ó ti
Ní ìwà kan tún ṣe transfer.
Gbogbo ẹ̀ ò lówó lọ.
ó ti gbà.
Owó ni ṣáá, lọ́ọ̀yẹ̀ Sambisa ló wà. Owó ni ṣáá, olè. Olè ọmọ ọ̀fọ̀.
Lẹ́yìn owó, owó tún ni.
Torí woman yẹn sọ pé òun ò fẹ́ kí a situation bá tí òun máa sanwó appearance, pé kí lọ́ọ̀yà bá wá, tí ti Yomi náà bá wá, pé a jẹ́ pé àwọn waste owó ni. Yomi ní pé tó bá jẹ́ pé tìtòun náà lọ́ọ́ máa lo pé owó appearance yẹn náà kankan bẹ́ẹ̀. Mo ní wọ̀wọ́ yìí, ó kàn dán gbogbo lọ́wọ́ people ṣá with all this thing, ó kàn ń dá wọn ní.
A kàn sọ fún wọn ní a ní abroad lẹ́yìn wá, ẹ má wọrẹ, ṣáà máa kó ránṣẹ́.
Ọ̀dọ̀ wọn professional ọ̀dọ̀ wọn professional Ó dẹ̀ ké bẹ̀rẹ̀ lọ já mi sí kankan lẹ́ẹ̀kan.
A mọ̀ pé ẹ̀yin ti ya gọ̀, ẹ kó kó máa fi ṣègbádùn.
Ọ̀dọ̀ wọn professional ló ti kọ́ṣẹ́, ọ̀dọ̀ wọn tó ti kọ́ṣẹ́ náà, wọn ẹ̀ náà ló pattern yẹn, ẹni tó bá mọ̀ ló mọ̀.
Bẹ̀nẹ̀, ṣé mi àti ilé ajọ́ sọ̀rọ̀ aláyé yẹn lẹ́ẹ̀kan?
Bọ̀bọ̀ wo ni? Aláyé wo ni?
Tájọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé òun náà ṣe yàn dáadáa, ẹ má ní mi.
Ok, ẹni tó ọ̀dọ́ ẹni tó ti kọ́ṣẹ́.
Yes now. So I think tó dà pé yẹn náà, Yomi is like a reflection of the person gan.
Ó ti yé eyín.
I'm not surprised anyways, because ọ̀dọ̀ ẹni tó ti kọ́ṣẹ́ gan, he was a mean person. Very, very mean to his colleague.
Yes now.
Because even bẹ́ẹ̀ ẹ rí bó ṣe ṣùkú ẹ̀ gan, like, I don't know.
Ọba
Kí èèyàn ṣáà máa ṣe dáadáa ṣá, I don't know.
Ó wà very necessary o. Ó wà very necessary o. I was literally telling my woman, like, see, my woman said something yesterday evening nígbà tá a fẹ́ ṣe mi. Ó ní, babe, ó ní ṣe mọ̀ pé mi ò believe nínú hellfire and all those things. Pé ó sì pé ayé láwọn ìgbà tí máa jẹ̀yà wa.
Bẹ́ẹ̀ ni o.
Pé òun wá àwọn kankan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bóyá jẹ́ pé ẹlòmíì á ti máa dùn fún lọ, á ti máa dùn fún lọ, and nǹkan tó máa fata fún máa jẹ̀yà wa láyé ni pé karma is real.
Of course it is. It is.
But karma, how karma works is this: karma máa fún ẹ l'opportunity láti túbá, to change your ways. So tó bá tẹ̀ máa jà ọlá pé ó ti túbá yẹn, ìjì yẹn ò ní gbé ẹ lọ púpọ̀, because ó ti fún ẹ ní opportunity láti wò ó pé ṣé age ló fà á tó fi fuck up ní time báyìí tàbí
Or ṣé circumstances ni.
Ó ti yé eyín, gbogbo kinní yẹn ló máa wà considered because of things that are happening. Ó dìde sọ ní, I don't want to believe there is hellfire again. Ará ilé wa tá à ń sọ, ó ṣàníyàn ọdún tó fi sick kó tó di pọ́lọ́ fún táwọn ìyá tó ń jẹ ni. Ah, mo sọ kọ́kọ́ fẹ́yàn kan náà. My dad, when I lost my dad at when he was, my dad died at 84. My dad only got sick under one week and he died. One week sickness ni mi ò polo one week, I think like 3 or 4 days. Ọ̀rẹ́ pé wọn aláàjì ti kú. Màmá mi same thing, ìyá tó bí ìyá mi same thing. Ọ̀n pẹ́ ló ń dùbọ́lẹ̀ àìsàn rárá, wọ́n kàn máa ṣe sickness ẹ̀ fẹ́rẹ́fẹ́.
Ọlọ́run fẹ́ kọ́ sọ́fà ni.
Ó ti yé yín, wọ́n máa ṣe sickness ẹ̀ fẹ́rẹ́fẹ́, wọ́n ti lọ nìyẹn. Ìtorí ẹ̀ tẹ́ bá rẹ́ lómi tó kọ̀ lọ ń sick, tí kò ṣe pé bóyá ó l'accident or anything, but tẹ́lómi kọ̀ lọ ń sick, ẹ̀gbọ́n yẹn àti bíi 10 years láti gbé wọn káàkiri àti 6 years. Ẹ lọ ṣe àwọn àyẹ̀wò kan o.
Ok, ẹ wo orú létèrìsì yẹn sìn. Tí ìjìyà Ọlọ́run bá dé fún sí, àwọn èèyàn máa ní ha, kí ló ṣẹlẹ̀, kíní kan.
ló ṣẹlẹ̀,
You imagine, but àwa tá a mọ nǹkan tó ṣe, the damage she has caused. Èmi tẹ̀ ń dúró kó jáde kó wá ṣe show, kò tí ì ṣe show. Létèrìsì, èmi fún ẹ di, mo fún ẹ di Friday kó wá ṣe show lórí ọ̀rọ̀ nọ́ọ̀sì ni, or else èmi máa drag ẹ.
Ẹ máa gbọ́.
Èmi máa drag ẹ.
Wọ́n ti wọ́n ló sọ̀rọ̀ náà. Wọ́n ló Wọ́n ló ṣe ṣó, wọ́n ló ń gbọ́ kinní tó sọ pé Wúmi, ó sọ fún orí ara ẹ̀ pé kò ń gbẹ́nu òun sọ́hùn-ún pé ó parọ́.
Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́jọ́ yẹn so she was dragging.
Ẹ so kò sọ̀rọ̀ ń pa nọ́ọ̀sì yẹn.
Ó sọ̀rọ̀ àló analyse.
Ó sọ̀rọ̀ sẹ́, ó tún antagonize situation yẹn náà ni. I don't know why those people are like that o.
They are so evil, evil ni wọ́n.
Ẹ tó dájú pé mo ti ṣá blocking ṣá.
Ẹ wo ṣe rí typical, Ọlọ́run dáríjì, Ọlọ́run dáríjì, typical example ní gùrẹ́gùrẹ́ yìí. Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi. Nígbà tó
Àní ẹ máa ẹ máa ẹ máa
Mo fẹ́ béèrè kankan, ṣé
gbẹ́nu ẹ jáde.
ẹ máa gbọ́ sórí
kúrò ẹ máa ṣé máa gùrẹ́ sí i ṣó máa ń
Ẹ
ẹ máa ní pé mo sọ, ẹ máa ní bẹ́ẹ̀ náà sọ, ẹ máa gbọ́
lọ sí lónìí?
Èyàn ẹ máa gbọ́ Èèyàn ò ṣẹ́ kò rò ẹ́, èèyàn ò ṣẹ́ kò rò ẹ́ torí pé o fẹ́ gan, o fẹ́ gbèjà ẹnìkan, o dẹ̀ mọ́ pé ẹni tó fẹ́ gbèjà irọ́ ló ń pa.
story Aries, ẹ máa ní bẹ́ẹ̀ náà sọ sẹ́ẹ̀. Èmi tẹ̀ bí pé ó tiẹ̀, èmi tẹ̀ àmì rò bẹ́ẹ̀ kó máa celebrate ni bí wọ́n ṣe parí corona yẹn, kó máa celebrate pé ah, ṣe bóun sọ.
Ṣé kò rí ẹ kó kọ́gbọ́n? Gbogbo wọn ò kọ́gbọ́n.
Ah, no, mi èmi ò bí ayé kérésì jáde ni pé àṣẹ bóun sọ pé Mohbad ti kú látijọ́ Monday, tèmi nọ́ọ̀sì yẹn ti wá padà sọ ah, kinní kan.
Olórí burúkú mà ní ẹ tiẹ̀. Olórí burúkú oní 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 kí ló tiẹ̀ pè
Aries Aries ó máa jìyà. I'm telling you, Ọlọ́run máa fìyà jẹ ẹ́.
oní jacuzzi sọnù.
Èmi sọ fún ẹsẹ̀, Ọlọ́run máa fìyà jẹ òun tó kọ́ tó ṣe yẹn kó lọ
Ẹ̀rí pọ̀gbọ̀ ẹ ti wọlé ni. Èèyàn mélòó ló ń gbọ́? Èèyàn mélòó ló ń gbọ́ mọ́? Ó máa ń hop from àfi bí monkey tó ń hop látòrí igi kan sórí igi kan. Ta ló ń wò ó mọ́?
Bó ṣe máa ṣe yẹn, nobody want to listen to her.
Màmá máa fẹ́ fún.
Mo wà lórí platform Paparino. One woman came there, mo ti gbàgbé orúkọ ẹ̀. After àjọ ń sọ̀rọ̀ analyse the inquest, àwọn sọ pé okay, the nurse has openly said what happened. Good, she said pé òun bá Mohbad alive, òun dẹ̀ treat ẹ̀. The next thing tí woman máa sọ, no, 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 nǹkan òun ò tiẹ̀ gbọ́, òun ò tiẹ̀ fẹ́ sọ nǹkan tí, I mean, she's concerned about what the nurse said.
Ó dà serious.
The nurse is blabbing, the nurse is mo ní ah.
Ó dá sí rọ̀.
Ẹ ya tọ́ wọn yẹn ilẹ̀ wọn yẹn mà ti lágàn náà.
Mo ní
Yomi ti kọ́ wọn ṣẹ́, ọ máa ń dá sí rọ̀fù ni.
She started.
Ẹ jẹ́ àbẹ̀rẹ̀ Bọ́lí bí I mean full analysis, Sister Anjola, not pé kókó ṣe here and there. I mean for Aries.
Oh, okay, Okay. Yeah, mo rí comment bẹ́ẹ̀ ni Polly B. Yeah, ẹ̀mí òròbó tí really ṣe yẹn.
Aries, mo máa wà off jọ Monday. Kó ya bọ́ta. Àfi bí a ti sọ tẹ́lẹ̀ bá ní pé kí n fi ẹ́ lẹ̀ ṣá o.
Olóṣì, ó máa padà, ẹ má fún relevance, ó máa padà wọgbó lọ ni, ó máa rìn lọ ni. Olóṣì.
So ṣé kí n filẹ̀ ni?
Yóò fò ẹ fílẹ̀ jọ, ẹ pa tiẹ̀ tì. Ó kó sì dànù.
Ó ní òlè
Kí ló fẹ́ sọ? Kó lọ sọ fún fáwọn family ẹ̀ lé olóṣì.
Èèyàn ní láti fi
Bọ́lí bí nípa ìdè yẹ.
Pẹ̀lú bí ọmọ oró mi. Àwọn kan tó máa ń lọ ibi sí nìyẹn bí violence ṣá.
Bọ́lí bí ò like peace na.
Bí kí chain, bí kílẹ̀kẹ̀ lọ́jú ká máa bẹ máa tú lẹ̀kẹ̀ yẹn.
No, ah, Bọ́líbì, ibi ẹni tó bá bú mi lásán, Bọ́líbì ready láti kú síbẹ̀.
Bọ́lí bí àti Àbàtì máa lọ sí platform ọmọ yẹn, á tún máa sọ fún ọ pé who drop me?
Orí òótọ́ kò dẹ̀ máa parọ́.
Ta ló lórí burúkú tó drop me?
Tó bá yẹ kí president wà Nàìjíríà ni.
Kò dẹ̀ máa parọ́. Ẹ understand gbogbo àwọn gbogbo àwọn ẹni burúkú yìí, àwọn òfò brothers àwọn àwọn àgbàlagbà òpònú yìí, wọ́n mọ̀ òótọ́, wọ́n mọ̀ pé Jòsí ń parọ́ ọ̀bọ̀ wọn ò kí ẹ̀.
Tí president bá wà Nàìjíríà. Ẹ̀rí tó bá yẹ kí president wà Nàìjíríà, ojoojúmọ́ lọ́mọ máa gbé president because wọ́n máa lọ
Tí Jòsí bá ṣe nǹkan kan, wọ́n á ní ó mọ̀ ní that's his way of money kinní kan, but ẹ jẹ́ kí Wùmí ṣe nǹkan kan, ẹ tún gbé, ẹ tún ló ń tarun. Ẹ jọ, ṣé kò ní ṣé kò ní bọ́ ọmọ ọwọ́ ẹ̀?
A ló sọ pé Wùmí ló ń jẹ ṣàwámà.
Ṣé kò ní tọ́jú ọmọ ọwọ́ ẹ̀?
Ó ní Wùmí jẹ ṣàwámà.
Ìgbà tí àwọn bàbá òfò tó ń dá mílíọ̀nù mílíọ̀nù fún tó jẹ́ pé obìnrin ńláńlá ló fi ń gbé kiri.
Pé wọ́n máa ń sọ pé Josie can never do no wrong Ẹ ti gbà pé wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Ah, yóò gbọ́ Jókè máa ń gbà yẹn.
Olóṣì tó wá ní tó bá ṣe DNA pé tọmọ yẹn bá jọmọ Mohbad, wàá sùn Wùmí, tó bá bí aláya pọ̀nrípọ̀nrí
Jókè máa ní pé you come for baba, you come for me.
I come for you.
aláya ẹ̀dá wàá sùn ẹ̀.
Ẹ nà ó.
Ìgbà tó ń fẹ́ ṣòfò mọ́ tilẹ̀ olórí burúkú
Olórí burúkú Aries, ó máa
Josie can never do no wrong in my eyes.
àgbò
Ẹ mọ nǹkan tó ń ṣe Aries. Aries fẹ́ jẹ́ kí Wùnmí kó pe òun.
Exactly, president.
Nǹkan tó ń ṣe Attention yẹn ló ń wá. Wùnmí ò dẹ̀ ní pé ó máa kéku ní sẹ́ẹ̀.
Wọ́n kan náà ló ní tó bá ti ṣe DNA wàá sọ ẹni tó pa wàá sọ ẹni tó pa Mohbad.
Aries, Wùnmí máa tẹ̀lé alájà ẹ̀ lójúmọ́lẹ̀, ẹ máa kéku ni. Ẹ ní ṣorí.
Wọ́n dẹ̀ ní kó wá ṣe DNA ní ìṣe ló kó táyà sẹ́sẹ́ tó ń sá kiri.
Ó dìgbà tó bá ṣe DNA kó tó sọ ẹni tó pa ọmọ ẹ̀. Can't you come out and say it now?
No, dey play.
Láìní tìjú.
Sọ pé tó bá ti ṣe DNA, ó máa sọ ẹni tó pọ̀, ó máa sọ ẹni tó pa ọmọ.
Irọ́ ló ń pa. What
Irọ́ ni gbogbo ẹ̀.
Kò ní bàjẹ́ ẹ mí tó
nǹkan tó nǹkan tó expect ni pé because there was a place tí wọ́n ti sọ pé Mohbad sọ pé òun fẹ́ ju òun fẹ́ ju Liam sórí.
Sawura, ó yá, you have the floor if you want to say anything.
So irú yẹn ní ìsìn wọn àwọn èèyàn wá sọ pé ẹni tó bá jẹ́ bàbá wípé kò lè sọ orú nǹkan bẹ́ẹ̀ sí ọmọ tó bí.
Mummy Anjola, ṣe ń gbọ́ wa ṣá? Àwọn èèyàn ń sọ̀rọ̀.
Mummy Angela ò gbọ́ wa o, wọn ò gbọ́ wa.
Hello, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Everybody dákẹ́.
Ah, ẹ ti bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀ pàápàá, ẹ gbọ́ wa mọ́.
Hello. Hello, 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 hello.
Ṣé kò kó wọn lọ?
Mummy Angela, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, you can't hear us, your network is bad.
Kò ní gbọ́ yín o.
Ẹ bọ́lẹ̀.
Èmi ń gbọ́ mọ́ èmi ń gbọ́, èmi ń gbọ́ o.
Can come up.
Mo ń gbọ́ wọn.
No, she cannot hear us. Wọn ò gbọ́ wa. Like, àwa ń gbọ́ wọn, but she can't hear us.
Okay. So Josie is waiting pé bí nǹkan tó sọ fún pé tó wáyé pé bàbá ẹni gbé pé Mohbad ló bí Liam ni, kò ní sọ nǹkan bẹ́ẹ̀ yẹn, wípé ó likely kó jẹ́ pé
Ah, mi ìgbọ́ kẹ́yìn ẹ̀ liberation, mi ìgbọ́ kẹ́yìn kankan sọ̀rọ̀ lórí kíní ni mo wá ní bóyá mò ń bára mi sọ̀rọ̀ ni.
Sister Angela, ẹ má interject, ẹ jọ̀ọ́.
Eh, okay.
Mr. Ricardo ń give submission. That's why I think network is bad.
wípé ó likely kó jẹ́ pé òun kọ́ ló ní ọmọ yẹn. That's why he made that statement. So that is ibi tí Josie ń dúró dè nìyẹn. Tẹ́ bá gbọ́ interview kan tí Josie sọ pẹ̀lú kan tó ní pé Wùmí pé ó ń kọ́ àwọn ọkùnrin pé ah, ọkùnrin pọ̀ kíní kan, irú bí ẹ ló ń dúró sí pé bóyá for wípé there will be a chance pé bóyá the DNA will say negative, ìgbà ló máa sọ pé Wùmí ló pọ̀ mọ́ òun. That is where he is. Kò sí nǹkan kan tó ní jù yẹn lọ, kò sí anything, kò sí any evidence tó ní. So good God, so good, èmi mọ̀ pé 100% Liam is for Mohbad. Anywhere tó bá fẹ́ ṣe DNA kan lọ ṣe.
Bí ṣebí DNA yìí náà ni ò wá fẹ́ ṣe mọ́ báyìí tó ń sá kiri.
Kò fẹ́ ṣe mọ́.
But Mr. Ricardo, ẹ ṣe bá a bèèrè lọ́wọ́ people yìí pé ibo
Torí pé ó mọ̀ tọ́, ó mọ̀ pé ní Mohbad ló ní Liam. Torí ẹ̀
ẹ jọ, Mr. Ricardo, ẹ ṣe bá a bèèrè pé
Ní kò fẹ́ ṣẹ̀wọ̀n ni ẹ̀rí pàwọn náà push DNA mọ́, wọn fẹ́ kí Jòsí lọ sẹ́wọ̀n.
autopsy nǹkan Autopsy nǹkan.
Nígbà tó ti gbọ́ gbogbo condition wípé tó bá ti lọ come out positive, Wùnmí máa sue ẹ̀ for whatever tó bá wọn Wùnmí ni. Wọ́n dẹ̀ ti mọ̀ wípé ẹ̀wọ̀n rèé fún Jòsí. Ẹ̀wọ̀n yẹn gangan ni wọ́n tẹ̀ láti avoid.
Sister Wura, Nǹkan, autopsy nǹkan. What about the autopsy?
Okay, tẹ́ bá ní DNA pé okay, what about the autopsy they collected money for?
Wọ́n ní pathology out of the country.
Ṣé sọ fún yín pé Ṣé sọ fún yín pé àwọn tó dáwó, ṣé sọ fún yín pé ó ro àwọn lára benevolence?
Kò tí ka autopsy, there is no update on it. Kò tí ka wọn ká lọ́jọ́ yẹn.
Lára o.
Wọn kà ní ọjọ́ Friday.
Ó rè mí lára.
Wọn ká.
Ah, mo ti gbọ́. Àwọn tó yẹ pé bó ṣe wà yẹn, they are pleased with all they want is a fight and to conquer Wunmi anyhow. Wọn ò fẹ́ kọ́mọ yẹn tiẹ̀ wà láyé lọ́jọ́ tèmi, but they failed. Gbogbo owó tó dá nìyẹn. They knew wípé their autopsy or whatever nǹkan táwọn fẹ́ gbé wá kò lè ever override the government. Mi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe.
At all.
Mi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe.
God bless you, ma. Ṣe nìkan tí mo sọ fẹ́ nìkan ní platform Paparano ni mo ní there is no way, kò sí bó ṣe fẹ́ ṣe tí autopsy ti is either e corroborate with that of the government or kókò tẹ̀ mú a very slight, kò sí nǹkan tó fẹ́ mú jáde, because the government said there is no poison, there is no stabbing and there was no strangulation. Okay, kí ló tún kù tẹ́ fẹ́ mú jáde? Tí wọ́n máa sọ pé àwọn rí poison lára ẹni tí government sọ pé kò sí poison, ibi tó ti rí.
Ah, there was this stupid woman on there is a woman, there was a woman kan ní platform Poor Grace.
Reason tó ṣe tì wọ́n lára láti gbé jáde nìyẹn látijọ́.
Ó sọ pé poison ló pa Mohbad, pé Indomie tàdúrà sè, pé ní Indomie yẹn ni poison yẹn wà, pé nǹkan tí autopsy sọ nìyẹn.
Ah, kọ́yà gbé jáde.
Which Grace sórí bó ṣe
Ṣe Poor Grace yẹn, Ọlọ́run máa fìyà jẹ woman yẹn. I'm telling you, because when you call the name of God in vain, there is a special hell for people like that.
Èèyàn gbogbo
When you coerce the public with the name of the Lord, God, Ọlọ́run máa fìyà jẹ Poor Grace.
Ó máa òun náà máa wá ó máa provide gbogbo àwọn tó sọ̀rọ̀ yẹn. Gbogbo videos tó Gbogbo videos tó ti tọ́jú nípa ẹ̀, àwọn tó sọ̀rọ̀, ó máa wá provide gbogbo wọn.
Wọ́n náà dẹ̀ mọ̀ what you are doing. Mi lè káyàwó ẹ̀ tí Poor Grace gbà tó ti tẹ̀ wọ́n pípọ̀ láti gbà.
Mi ò gbogbo kí ni èmi ò rush mọ́.
Poor Grace, àmọ́yàwó ẹ̀ tó wọn máa ní pípọ́ àwọn pípọ̀ yẹn gbà tí wọ́n gbà sódà tó wọ́n mọ̀ wọ́n máa lè lọ sẹ́wọ̀n. Poor Grace, sórí ibikíbi lẹ́lẹ̀ tó wà yẹn torí ìgbà tó join àmọ́ bó ṣe rí, you will be worse off.
Èrè náà ti ń àkàrà.
You will be worse off after just for Mohbad.
Ó ṣe
You will be worse off. Tó ti yẹ wọn ò dẹ̀ ní gbóhùn ẹ̀ mọ́, I'm telling you. After just for Mohbad.
But she's not even relevant now. She's not. It's not as if she's even relevant now. That's the funniest part. It's not as if she's relevant.
Because olórí burúkú ẹ̀gbà náà ló sọ pé just for Mohbad yóò.
Just that my own is just that people always send me their videos once in a while. All these people are not relevant to me as far as I'm concerned.
There was a time sọ pé justice for Mohbad ẹ ó dá òun lọ́lá, ó dá àwọn èèyàn kan lọ́lá, kinní kan kinní kan. You can just imagine. Òun náà ló sọ pé ògo ògo ọmọ ògo Mohbad ògo Jòsí ni Mohbad òun ni Mohbad gbà padà.
Èmi kan ló sọ pé èmi kan ló sọ pé ní justice for Mohbad làwọn ti máa rọ́kọ̀. Ẹ ti gbàgbé nǹkan tó sọ pé Justice for Mohbad làwọn ti máa rọ́kọ̀. Ìbí kan ni wọ́n sọ ńgbà kan.
Abeg o, ṣe tiẹ̀ rí that particular problem.
Wọ́n try ẹ̀ ni kò ní bàjẹ́. Wọ́n try ẹ̀, wọ́n ọlọ́kọ ni camera down fly lọ́tún lọ́sì. Àwọn olórí burúkú yóò fò, àwọn olòṣì, wọ́n wá fòkú ọmọ ọlọ́mọ, wọ́n fi ń ṣe rádaràdá ń tiwọn. Ẹni tó dùn ló dùn, ṣó dùn àwọn yẹn ni àwọn olórí burúkú kó lọ́wọ́ wá sórí justice for more.
Yomi náà máa sọ pé mi mọ ẹni tó ń pè ní pátápupa pátápupa.
Exactly, Yomi náà ti ṣe fracas náà.
Ah, fracas yẹn láti lẹ̀ o.
Òun náà ti ṣe
Yomi ṣe ń sìn.
Ọmọ àlè níbọ̀ yẹn láti lẹ̀, fracas gidi ni. Ẹni tó bá mọ̀ ọ́, ẹ mọ̀ pé na fracas person ní fight dirty.
Ẹ serious?
That is why I'm still looking out for whatever organization àbí kí ló pe rẹ̀ yẹn. Mo fẹ́ mọ ibi tí kinní yẹn, mo fẹ́ mọ ibi tó fẹ́ rìn dé. I want to know people that will get involved in such a shameless, kí ló ṣe ń pe wèrè tí wèrè gbé dání, NGO. Mo fẹ́ wò ó.
Sísá wúrà mi mọ̀ pé fracas ni o. Ẹ abájọ.
Fracas burúkú lójú méjèèjì, lójú méjèèjì, ọmọ àlè, ọmọ onídọ̀tí.
Wow. Abájọ bó ṣe ń hùwà gan-an, ah, bó ṣe ń hùwà, exactly, èèyàn tó bá no wonder mo ṣe àwọn pé báwo ni ó ṣe mo máa hùwà báyìí. The way he talks, the way he compose himself is, ah, no, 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 kò wà kò, ah, no, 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 it's not dignifying at all. The way he talks, the way he compose himself, ah, na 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 na.
Wà demure. Kò wà demure.
God bless you. Kò tẹ̀ kọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ gan.
Àwọn ẹgbẹ́ are now on Netflix. Òun wà lórí TikTok, TikTok activist. Mo tẹ̀ like bí Wùmí ṣe gbé gbà yẹn, kí ni ẹ bínú gan, ó ká lára.
Ricardo a ṣe báyìí. Ìgbà tí wọ́n wà ní Indianapolis, ìgbà tí wọ́n wà ní Indianapolis, wọ́n wá gbóúnjẹ wá, wọ́n wá ní irọ́, ilé mi lẹ́ máa sùn, ilé mi lẹ́ máa sùn. Kí ni gbogbo rádaràda yìí, bàbá Indianapolis?
Kí ni gbogbo pátákó pa yìí?
Ibi tẹ́mi tẹ̀ ti wá dislike Yomi from day one.
Gbogbo pátákó yìí.
Ìgbà tó máa wọlé sí Justice for Mohbad, the first thing tó kọ́ fi wọlé ni pé ó yẹ kó gba ọmọ ọwọ́ lé, kó gba ọmọ ọwọ́ Wùmí. Mo ní, ah, what sort of rubbish is that? How do you máa rí pé ó gba ọmọ lọ́wọ́ ẹnìkan? Kí ló ṣe?
Ọ̀rẹ́ ní bá ṣe ni.
Ẹ máa gbọmọ ẹmọ ọmọ 5 months ó nítorí pé here in Europe, a day old child, wọ́n ti ń gbé bọ́ta, wọ́n ti ń gbé lọ fiesta, wọ́n ń gbé lọ sí festivals. Kí ni ọmọ 5 months, ọmọ 7 months yẹn wá sọ pé nítorí tẹ̀lé bàbá, bàbá ẹ̀ ló tẹ̀lé lọ, bàbá ẹ̀ ò dé complain. Èyí lè
There is no constitution that defends that o pé o lè gbọ́mọ ẹ lọ sí kínní, because at the end of the day, tó bá ní nanny, ọ̀n lè expect ẹ pé kò drop ọmọ o. Àwọn Beyonce, gbogbo wọn yẹn, wọ́n ń gbọ́mọ wá sí backstage o.
Wọ́n gbọ́mọ wá sí kinní náà, yeah.
Sí backstage o. Mo mọ age Tiwa Savage tó ti ń gbé Jam Jam wá sí backstage. Mo mọ̀ kò yẹ eléyìí no be there is nobody can tell me that one. It's the field I am into. Mo mọ iye àwọn celebrities tó ń gbọ́mọ wọn, tọ́mọ wọn máa wà ní backstage, tẹ́ pé bóyá àwọn ọ̀rẹ́ wọn ló máa dán ọmọ wọn mú, tó máa wá sí stage, tó máa perform, tó máa kó. I can't even count.
Ìyẹn ló fi ń takù Wùmí pé kò yẹ kó gbé Liam lọ.
Olórí burúkú Bàbá Ráìlì lọ́kọ́ bẹ̀rẹ̀ narrative yẹn ni. Mo sọ fún pé ṣọ́dẹ̀ ni ẹ ni, ṣọ́dẹ̀ ẹni ṣé Wùnmí gbọ́mọ lọ sórí stage ló wà pẹ̀lú ọkọ̀ gbọ́mọ dání wà ní backstage.
Ó wà backstage.
Pé ẹ̀ ó sọ pé níbi tó ti fà kínní, ó lè fa anything ní backstage. This is how green room works. Tó bá jẹ́ pé green room yẹn, tó bá jẹ́ pé personal green room Wizkid ni, Wizkid lè máa fà nǹkan tó bá wọn nínú ọbẹ̀. But tó lè jẹ́ pé general green room, no smoking ti wà ń bẹ̀, oúnjẹ, ọtí nìkan ló máa wà ní green room. Tẹ́ bá ti perform tán, kẹ́ jẹun nínú ẹ̀, kẹ́ dẹ̀ get out. But in a situation whereby ti mọ̀ pé kò sọmọ kékeré bẹ́ẹ̀, ló máa fi mọ̀ àwọn ẹlòmíì tó máa fi ṣe nǹkan tó wù wọ́n ní green room. Ṣé you understand?
Yeah.
Tí o bá jẹ́ event organizer, táwọn tó ní event gangan tó bá ti wà in charge of production, tó bá jẹ́ pé àwọn tó ní event ti sọ pé my green room, ọ̀tẹ́ pẹ́ni tó ṣe green room yẹn gan sẹ̀, tó bá jẹ́ ẹni tó lẹ́nu, ó lè sọ pé my green room, they don't smoke in my green room. Ó máa ti wà nínú agreement. So bọ́n á ti ṣe ń dé tó ń ṣe everything, tó bá ti fẹ́ máa ṣe bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ light, wọ́n á ti máa fi wọ̀n wọ́n. Nigerians láti máa ṣe yamayama yẹn. Me o, that's one of the major reasons why every event ó máa ń dàbẹ̀ pé mo máa ń jà.
Àní kò ní bàjẹ́ ní kí Minaj ṣe, ó ṣẹ̀ṣẹ̀ ṣe tour of ní last year, ó lọ pẹ̀lú Papa Bear. So kí wàá ní nǹkan tó wá ń sọ?
Ìtọ́ ẹ̀ lè máa ń dàbẹ̀ ni pé ní event mi, tí bá wà ní event mi, ó máa ń dàbẹ̀ pé máa ń jà tẹ́ni tó ní event, because ó ṣèwọ ló sanwó fún mi. Ẹni tó ní event tó yẹ pé tí n bá ṣiṣẹ́ tán, tó san half payment, tó máa san balance, òun lèmi máa ń gbọ́nà sí lẹ́nu. Kò ń ṣèwọ artist, torí nígbà tí o bá rúfin ẹni tó ní event, tẹ́ni tó ní event wá ń wo kámẹ́rà tàbí tó ń wo show ẹ̀, tó rí pé nǹkan tó ń sọ pé kò gbọdọ̀ ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀, ṣé ìwọ artist mi fẹ́ wá bá? Bíi concert kan tá a ṣe ní, I think last 2 years, Odumodu is fond of coming to on stage with crowd. Àwọn tó ní show ti sọ pé it is only Odumodu and his hype man lẹ́yìn lórí stage. Odumodu dé ìta ló ti kọ́kọ́ bá wọn fa wàhálà, wọ́n ti bá àwọn tó wà ń ta fa wàhálà. I think I went in to clear an artist, maybe Omale, mi ò mọ artist tí mo lọ clear. Buju ni mo lọ clear, because ọjọ́ kejìlá ṣe concert Buju. Ọjọ́ yẹn Buju wá support artist yẹn ta ṣe show ti tòun. Mo rẹ̀ clear àkọ́gbọ́ pé Odumodu ti bá àwọn jà ń ta, ó ti ṣe kínní. Meanwhile, Seyi that happens to be Odumodu's manager na my own guy. So bọ́yẹ kóra wọnú ọ̀rọ̀ yẹn nìyẹn. Wọ́n ṣáà ti ṣe mo yọ ti ṣẹ́jú sí mi pé Jaya Alpha, ó ti ní kó wá pè mí, ó ti mọ̀ pé mi mo lágídí. Mo kàn lọ síbi entrance AGM, kò dúró pa síbẹ̀ ni. Mo dẹ̀ sọ ọ́ wà, even make Odumodu come with Jesus Christ and 12 disciples, na only Odumodu go enter the stage. Green room mi ò jẹ́ kó dúró. Àṣẹ Odumodu ti lọ jà níta. Ẹ máa ń gòdògòdò tó máa ń wà là yẹn. Báwọn méjì ṣe wọlé pẹ̀lú bọ̀ nìyẹn, tó sọ pé kó sọ lọ́ọ̀kan pé kó máa bọ́lẹ̀ bọ̀ lórí stage. Àwọn yẹn fẹ́ lù ú pé kó máa bọ́lẹ̀ bọ̀ lórí stage. Bàbá, ó melt, ó melt, ó melt gbà tó ráwọn gòdògòdò ọba event organizer.
Odumodu gan rò bí òun ti wà up there bẹ́ẹ̀ yẹn ni.
Event organizer ló wà bá bẹ̀bẹ̀ ọ̀rọ̀ tí mo sọ Àbúrò mi kọ́ confirm ẹ̀.
Ṣé wọ́n bí òun ti wà up there ni? Odumodu láti.
Event organizers ló wà bá bẹ̀bẹ̀ tí wọ́n fi
Mo mi mọ́ ní wèrè tó ń kọ́ ọmọ tó yàn máa ń jó sí gan. Ìnáka ìnáka pàkàkàkàkà.
Reality about this, ayé láti bá kí
Please let's power tap o. Please tap tap.
ayé láti bá pé kí celebrity gbọ́mọ ẹ̀ lọ, ìmí ìtún máa gbọ́mọ ẹ̀ wá sórí stage. Ṣé T-Bills kò gbé Jam Jam lọ fi kí Tiwa Savage lórí stage yìí tó lọ fi surprise ẹ̀? Olórí burúkú Paparino yẹn, mi ò rò pé ó lọ club rí, because mo mọ̀ pé kò ní social life. Òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ narrative yẹn ẹ, why dem go carry small pikin? Ọ̀gbẹ́ni.
Olórí burúkú ọmọ etídò apẹja lóṣì.
Ṣe
And besides, kò ní bàjẹ́, ọmọ mi ò bọ́ lẹ́nu mọ́tò gan.
Kò bọ́lẹ̀ ní mọ́tò.
Tó fi ṣe ṣóòtọ́, kò bọ́ lẹ́nu mọ́tò.
Ẹjọ́ tí Ọlọ́run.
Wọ́n á ní problem àwọn people yìí.
Mo sùn lọ padà ni.
Ọmọ yẹn dọ́gbọ́n ní introvert behaviour. Ẹ mọ̀ àwọn ọmọ mi and my boyfriend ní ọmọ wù mí.
Ó ojú orí o.
Ẹjọ́ tí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ Mi ò dá ẹ.
Ṣé sùn dáadáa?
Mo àwọn abiṣẹ́ máa ti sùn gbàgbé ara mi kò dá báyìí.
Ṣe ló sùn níṣẹ́.
Oorun nínú duty.
Wàhálà. Abájọ mo ṣáà ń gist lọ́rọ̀ kan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ Láti ẹ̀ tí ẹ fi àjàsà sí àti sátẹ́mì ti sùn lọ.
Ìgbà tó máa fi sọ̀rọ̀ yẹn tán, mo ti sùn. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ 4 lọ́ ti jí mi, 4 òru lọ́ ti jí mi. The time tí oorun yẹn tún rọra mú mi lọ lẹ́yìn gòkè, mo pé ẹ jọgbọ́n nǹkan tá à ń sọ yìí ló dùn torí Ọlọ́run. Èmi ò láì gbogbo irú àwọn nǹkan báyìí o. Ẹ nísìnyí bá.